Ọlọ́run, n ò fẹ́ àròká tó ń ròyìn, ó ti tó. Kí ló dé wọ́n fi sí ọ ni? Ó sì wá kan sì kan yóò bá ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó lọ́ wá ṣẹ̀ṣẹ̀ jọ́ọ̀jù gbà. Alábìsí lẹ́lòmíì oríṣẹ́ kò tó ní í ṣe. Ìrírí mi tọ̀sẹ̀ yìí jàre. Ó ní ní nǹkan bí ọdún 4 sẹ́yìn, àwọn lọ ṣe patí kan ní Èbúté Mẹ́ta. Ìgbéyàwó ni. Àwọn àtọ̀rẹ́ àwọn làwọn jọ lọ, torí àbúrò ọ̀rẹ́ àwọn kan ló ń ṣègbéyàwó. Lọ́jọ́ ìgbéyàwó yìí, òjò rọ̀ gan-an, òtútù mú everybody. Òjò yìí ti bẹ̀rẹ̀ látago 7 àárọ̀. Làwọn àtàwọn ọ̀rẹ́ àwọn là ń lọ ra ọtí líle hot, àwọn bẹ̀rẹ̀ sí ní fi ṣe fàájì. Ibi ọgbà rélùwéè kan ní Òyìngbò, ibẹ̀ làwọn ti lọ rà á. Wọ́n nígbà tí ó fi dọwọ́ ọ̀rọ̀lẹ́ mọ́ alẹ́, àwọn ti dẹrù, àwọn ti yó dáadáa. Bọ́n ṣe ṣègbéyàwó tán, àwọn bá gbéra, àwọn fẹ́ padà sí Makun ní Ṣàgámù. Náà bá kó sínú tráfíkì yìí, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí pọ̀, àwọn sì ti yó. Báwọn ṣe lọ já àwọn ọ̀rẹ́ àwọn tán jọ lọ sílé wọn, kó kálukú padà lé instead táwọn máa máa lọ lé ọkọ ìyàwó. Ilẹ̀ ti ń ṣú, ó wá ti kó àwọn nìkan nínú mọ́tò àwọn, àwọn làwọn dẹ̀ drive. Nígbà tí tráfíkì ti wá pọ̀, ọtí táwọn mú kù tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ọtí líle náà bá tó dààmú káwọn tó fi dọ̀tí ojú díẹ̀. Ṣé káwọn mọ́tàn yìí náà bá ní káwọn wá òtẹ́ẹ̀lì táwọn ó sùn mọ́jú ládùúgbò ìdíjọ́ kejì, torí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yẹn pọ̀ gan. Bí àwọn ṣe súnmọ́ ọ̀nà ibìkan náà bá rí ọ̀nà kan, àwọn yà ń bẹ̀. Ibi tí àwọn ti ń lọ pé àwọn tẹ̀ láwọn mọ́tò yìí, bóyá wọ́n lọ jáde lódì kejì ni, àwọn kan páàkì wọ inú ọgbà kan ni. Àwọn wá ibi tí àwọn fẹ́ sùn, àwọn sanwó, àwọn sùn. Ṣùgbọ́n gbà tó dòru, ẹ̀fọn nu lẹ̀fọn bá bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn. Nígbà táwọn máa lajú, torí pé bí wọ́n ṣe máa wọlé tán tá àwọn ò mọ ohun táwọn ń ṣe mọ́, àwọn ti sùn lọ. Ìgbà tó wá di ibi tẹ̀fọn ti ń jẹ àwọn yẹn, ìgbà yẹn náà tó mọ̀ pé inú sẹ́ẹ̀lì làwọn wà, àṣọgọ àgọ́ ọlọ́pàá ní police station. Náà bá pariwo, bẹ́ẹ̀ nìkan ṣe dáhùn nìyẹn: "Stop that, keep your mouth shut. You never use 24 hours when you pay for 3 days, you dey shout." Ìyẹn ni pé kí ló ń pa àwọn láriwo? Owó ọjọ́ 3 làwọn san pọ́n fẹ́ sùn, àwọn ò tí ì lọ́jọ́ kan, àwọn tí ń pariwo. Wọ́n ní ẹ̀yin ni tàwọn ní tòótọ́. Nígbà tí wọ́n di àárọ̀ ọjọ́ kejì tí wọ́n ṣá wọn lẹ̀ ní wọ́n bá ní fúnra wọn làwọn drive wọlé sí police station. Làwọn bá rò wípé hòtẹ́ẹ̀lì ni. Làwọn bá ní kán fún wọn ní yàrá, ní wọ́n bá fún wọn ní sẹ́ẹ̀lì. Nígbà táwọn ti yó, wọ́n náà sọ pé wọ́n fẹ́ sùn, à sì béèrè iye ẹ̀. Lóòótọ́ tilẹ̀ tọ́lọ́hún gbà náà lọ́hùn, wọ́n ní 2,500 ni wọ́n pè é, àwọn fún wọn ní 8,000, pé ọjọ́ 3 làwọn fẹ́ lò ń bẹ̀. Wọ́n ní tó wá burú ń bẹ̀ ni pé láì ṣọ̀daràn, àwọn sùn o, àwọn sunú sẹ́ẹ̀lì fúnra ara àwọn, àwọn sanwó fún un. Wọ́n tún ní káwọn pe àwọn ẹbí àwọn kán wá gba béèlì àwọn lọ́dún náà lọ́hùn nítorí ọtí àmupara. Wọ́n ní láti gbà yẹn làwọn ti ń fọpọlọ sí ọtí o. Wọ́n ní kì í ṣe pé àwọn ò mú mọ́, ṣùgbọ́n àwọn ń fọpọlọ sí i pé tó bá jẹ́nu odò náà ni bí ẹ̀mí Kẹ́mi ó ṣe bàlẹ́ àwọn nìyẹn, pé wọnú yàrá lọ lọ sùn. Àtìgbà yẹn báyìí, àwọn kì í mójú ara wọn lọ mọ́.